Ọmọ yóò ṣe kankan náà. Kí lẹ́sẹ̀ mi? Ṣé mo ṣe síta tó? Ṣé mo ní kí Yorùbá wọn rìn ní? Ta ni mo pa? Mo ní ẹ̀yin Fúlàní terrorist, mọ́ pa wá mọ́, ẹ kúrò lórí ilẹ̀ wa. Wọ Buhari tó jẹ́ president, tó bá ti lè ṣe déédéé, ẹ pín Nàìjíríà. Ó tí mo sọ nìyẹn. Kò tí ì pọ̀jù ọ̀rọ̀ tí mo lè sọ lọ.
Ẹ̀tọ́ mi ni mo béèrè.
Ẹ̀tọ́ wa ni mo béèrè. Wọ́n wá nípa wọ́n pa Àdògán, wọ́n pa Bùrọ̀bàtà, ìyá mi kúlé lórí, wọ́n pa àwọn kan lẹ́kọ̀ọ́ lórí ìrìn àjò yẹn.
Ẹ̀yin èèyàn wa, Sunday Igbòho ó ti bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú àwọn bandits wọ̀nyí. Ó ti bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú wọn o. Ó ti sọ bí yóò ṣe rìn gbogbo rẹ̀, bí òun yóò ṣe tọ̀ ọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ látẹnu Sunday Igbòho bí gbogbo ọ̀rọ̀ náà bí ó ṣe rí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ó ti yá, ẹ jẹ́ ká gbádùn rẹ̀.
Gbogbo ohun tá a lè ṣe láṣẹ ààrò òmìnira, wọn ò fi mí lẹ̀, nǹkan dẹ̀ ń bàjẹ́ lọ. Mo dẹ̀ bí mọ́lẹ̀ rẹpẹtẹ, àwọn ọmọ mi sunkún sunkún, wọn gbà fọlọ́. Ta ló bá mi rántí ìyá Àdògán? Ta ló bá mi rántí ìyá Bùrọ̀bàtà àtàwọn ọmọ rẹ̀ mọ́? Ta ló rántí family ìyá mi? Kò sí, ó ti wà lọ́rùn mi nìkan. Ẹ okay now, bàbá, àwọn bàbá kan wá dìde pé ẹ sọ lọ́dọ̀ bàbá Tinubu yẹn, já lọ bá sọ ọmọ yìí lọ́rùn lẹ̀ kó lè mọ padà tí bó ṣe ń ṣe nǹkan rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Bàbá yẹn dẹ̀ ni mo gbọ́. Ẹni tó bá ní kí wọ́n tẹ̀lé Tinubu náà yóò sòkò tọmọtọmọ. Èmi àti sọ́mi wọ́n Sunday ọmọ síkírá, mo tó gbogbo ayé mi tẹ̀lé bàbá Tinubu yẹn, yóò sì wọlé second time. Ẹni tó bá wá nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, ó ní láti support tí mo ṣe. Bàbá yẹn wá ní pé ibi tọ́rọ̀ dé fún Sunday, mo níbẹ̀ ni bàbá mi. Bàbá mi ló, àwọn bàbá Olúgbọ́n wá ní Sunday, mo ní bàbá Olúgbọ́n ní Sunday, mo ní sà, security ló bẹ̀rẹ̀, mo ní bẹ́ẹ̀ ni. O lè rí àwọn ọmọ bíi 50,000. Mo ní bàbá mi máa rí jù bẹ́ẹ̀ lọ.
Ọ jù bẹ́ẹ̀ lọ.
Tí ẹ dẹ̀ lè fèsì àwọn terrorist tó ń disturb wa lè. Wọ́n máa bá ní bẹ́ẹ̀ ni. Bàbá ní àwa sọ fún president pé ẹgbẹ́ security fún ọmọ ẹ̀ kó fèsì àwọn terrorist yẹn, àti Kwara ni o, àtẹniwé ẹ ni o, ẹ lè wọ ọbẹ̀. Mo ní bàbá mi á sì jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run dẹ̀ fàṣẹ sí. Àwọn bàbá yẹn bá bàbá Tinubu sọ̀rọ̀. Bàbá ní terrorist ni àníkẹ́ face. Mo ní bàbá, terrorist náà là á fèsì, kò sí tó kí pẹ̀lú àwọn Fúlàní tó bá ti dáadáa àbí Haúsá tí ń ṣe tiẹ̀ jẹ́jẹ́, à ní wàhálà pẹ̀lú wọn. Ṣùgbọ́n àwọn terrorist tó ń wọnú ilẹ̀ wa pé káwọn bàbá wọn mọ̀ lóko kọ́ mọ̀ lòlù, àwọn yẹn ni àfẹ́mọ́. Wọn ní kò sí tó fi ṣe yẹn lọ àríjà àwọn èèyàn rẹ̀ lọ kọ̀wé wá á dẹ̀ àbúrò ẹ̀ fún ẹ bá ń pàtẹ́ fún bàbá.
Let's go there.
Àti gbogbo àwọn ọba tí ń bẹ́lẹ̀ Yorùbá pátápátá, gbogbo ọba tí ń bẹ́lẹ̀ Yorùbá lọ́dún tiwa lọ́wọ́ tá a wà yìí, ìjà terrorist kò ní ìjà tiwa nìkan, ó ti dìjà gbogbo Yorùbá, Ó ti dìjà àwọn ọba ilẹ̀ Yorùbá tó yẹ pé tá a bá bẹ̀rẹ̀ ẹ̀ sìn yìí, àwa àtàjọ sí náà rèé, àwọn àgbẹ̀ ọmọ olóko kó ṣe kó lóko ó sì lóko.
gbogbo àgbáyé.
Èmi rẹ̀ fi ń dáhùn bàbá mi lójú pé tí ẹ bá fi àyè gbà mí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí, tí bàbá Tinubu tẹ̀ fún wa ní support, kò ní sí terrorist gbogbo ilẹ̀ Yorùbá là ń sọ nípa ẹ̀ wá. Ní gbogbo ilẹ̀ Yorùbá ń bí wèrè ní àfihàn wèrè.
Ọba gbogbo.
So gbogbo ẹnikẹ́ni tí wọ́n wá ń kóra wọn jọ lọ́tún lọ́sì lórí bàbá Bọ́lá Ahmed Tinubu, ọ̀nà pa àwọn rẹ̀. Wọ́n kóra wọn jọ lódì, wọ́n kóra wọn jọ lódì. Ọlọ́run bá tó rí mi tó ní wá, gbogbo aláfẹnu wa kọ nípa àwọn bàbá yìí.
Bẹ́ẹ̀ni o.
Bàbá Tinubu bí táwọn ọ̀pẹ ní Ọlọ́run yẹn dáadáa ní ẹni ire ni. Kò yẹ kó sọ pé òun dáríjì mi torí mo kú. Mo sì kú gbogbo àwọn ọba.